Ẹgbẹ́ àwọn tó ń fi apẹ̀rẹ̀ tòmátò tó fi ń rẹ́ǹtì lórílẹ̀‐èdè yìí, Tomato Crate Dealers Association of Nigeria, wọ́n mà ti ń lérí, wọ́n ti ń halẹ̀ sí àwọn Yorùbá, pàápàá àwọn ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Èkó, wípé bí ìjọba bí wọn kò bá sanwó ìtanràn fún àwọn, àwọn kò ní jẹ́ kí tòmátò kó wọ ìpínlẹ̀ Èkó mọ́ láti àsìkò yìí lọ. Ní àná, ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ ìsinmi, ọjọ́ Sunday, ọjọ́ 5 oṣù 5 tá a wà yìí, ó ní ẹgbẹ́ àwọn tó ń fi apẹ̀rẹ̀ tòmátò rẹ́ǹtì ni wọ́n máa ṣe ni wọ́n halẹ̀ mọ́ gbogbo ọmọ Yorùbá, tó sì jẹ́ pé alága ẹgbẹ́ náà, Alhaji Ahmed Alarama, ni ló gbẹnu wọn sọ̀rọ̀ tó lọ lérí sí àwọn ọmọ Yorùbá pé tòmátò yóò wọ́n lẹ́kọ̀ọ́ débi pé wọn yóò fẹ́ máa ra ẹyọ kan ní 5,000 náírà. Ǹjẹ́ kí ló bí ọ̀rọ̀ tí ẹgbẹ́ àwọn tó ń fi apẹ̀rẹ̀ tòmátò yìí tán sọ? Kí ló bí ọ̀rọ̀ náà? Wọ́n ní ìjà tó wáyé láàrin àwọn Yorùbá àti Haúsá nínú ọ̀sẹ̀ tó kọjá yìí ní agbègbè ọjà ilé epo Òkè Odò tó wà níjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ti fọ̀pọ̀ dúkìá ṣòfò, tó sì jẹ́ wípé nítorí owó tẹ́tẹ́ títa ni wọ́n fi dá wàhálà náà sílẹ̀ láàrin àwọn Haúsá àti Yorùbá. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti dá àlàáfíà padà sí agbègbè náà tí àwọn ọlọ́pàá rẹpẹtẹ ti lọ síbẹ̀ tó sì ti paná wàhálà náà, ṣùgbọ́n lọ́jọ́ Àìkú yẹn, ọjọ́ Sunday, lẹ́yìn ọjọ́ bíi mẹ́rin márùn-ún tí ìjà náà ti parí, ní ẹgbẹ́ àwọn tó ń fi apẹ̀rẹ̀ tòmátò rẹ́ǹtì ni wọ́n pe ìpàdé oníròyìn o, tí wọ́n sì ń lérí wípé ní táwọn pàdánù ó pọ̀, àti pé bíjọba tí wọ́n bá san owó ìtanràn fáwọn, àwọn kò ní jẹ́ kí tòmátò wọ ìpínlẹ̀ Èkó mọ́. Alága ẹgbẹ́ náà, Alhaji Ahmed Alarama, ní apẹ̀rẹ̀ tòmátò kan fún àwọn tó ń ta tòmátò 6,000 náírà ni àwọn fi ń rẹ́ǹtì fún àwọn tó ń ta tòmátò. Ó ní 6,000 ni àwọn fi ń rẹ́ǹtì. Wọ́n ní apẹ̀rẹ̀ 60,000, 60,000 basket, ni làwọn ọlọ́jà ilé epo Òkè Odò ni wọ́n rẹ́ǹtì lọ́dọ̀ àwọn. Oníṣùgbọ́n gbogbo ẹ̀ làwọn ọmọ ta ti dáná sun pátápátá lásìkò ìjà náà. Ó ní bẹ́ẹ̀ bá wò ó, bẹ́ẹ̀ bá lọ fi tẹ́ lọ ṣírò 6,000, ìyún apẹ̀rẹ̀ kọ̀ọ̀kan lọ́nà 60,000, ó ní gbogbo ẹ̀ yóò jẹ́ òjìdínlẹ́rìnwó mílíọ̀nù náírà, ìyún 360 million naira. Ó ní bí wọ́n bá sanwó ìfáwọn nítorí nǹkan táwọn pàdánù táwọn ò rí 360 million gbà, ó ní kí wọ́n gbàgbé o, àwọn kò ní jẹ́ kí tòmátò kó wọ ìpínlẹ̀ Èkó mọ́. Látìgbà tí àwọn Haúsá ti halẹ̀ mọ́ Yorùbá yìí ní ọ̀rọ̀ mà ti di ariwo tí inú bí àwọn ọmọ Yorùbá, tí wọ́n ń sọ pé kí wọ́n máa fi ọwọ́ mú tòmátò wọn, tí wọ́n sì ń sọ pé ọ̀rọ̀ náà yẹ kó máa jẹ́ ìpèníjà àti ìṣètì fún gbogbo ọmọ Yorùbá láti tètè lọ mú iṣẹ́ ọ̀gbìn ní ọ̀kúnkúndùn.